Ẹ̀yin ọmọ Yorùbá, ó mà ṣe ó lágbára o. Ìdí ìlẹ̀kẹ̀ yín ṣe bẹbẹ gidi gan ni o. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ bí àwọn ọmọ mi wa Mọ́wùnmí làwọn ṣe sọ wípé Tinubu ó lọ pe France wá, àwọn France ló máa bá yín gba tax nísìn. Ẹ fẹ́ ọbọ ṣáà ní gbogbo ẹ̀yin tẹ́ ní company ńlá ńlá Nàìjíríà yẹn ti yín bá yín. Ṣáà ní gbogbo ẹ̀yin celebrity yẹn tó wọ́n kọ́kọ́ máa wọ náà kàtí yín láì ṣe pé ẹ ṣe kínní, ẹ wò ó, ti yín bá yín. France, tẹ́ bá ti gbọ́ France, mo tún tẹnu mọ́, France ló máa wá máa bá yín gba tax. Èmi ò gbọ́ rí o. Tó jẹ́ wípé country mi ló máa bá country mi gba tax, kò ṣẹlẹ̀ rí. Ẹ wo, mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ bí wọ́n mummy wa Mọ́wùnmí náà bó ṣe ṣàlàyé ọ̀rọ̀ yẹn pé bó ṣe máa rí lélẹ̀, bó ṣe máa rí lélẹ̀, tí àwọn France wá ń bá yín, tó bá wá bá yín gba tax. Ẹ wo, ẹ fẹ́ la. Ẹ wo, ẹ má jẹ́ gbà wá lákòókò, ẹ wá lọ gbọ́ bí mummy wa Mọ́wùnmí làwọn bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ ká.
Béèrè lọ́wọ́ mi pé kí ló dé tí mo tún ganu sí bàbá yìí. Wọ́n ní bàbá Tinubu ó gbé tax collection, tax maintenance gbogbo ìlú. Ó ní kí France, ìyẹn Emmanuel Macron, kó a máa run tax ní Nàìjíríà fóun. Ṣẹ́gbọ́n tí mo wí fún yín ṣá? Bàbá Tinubu, bàbá T-Pain, bàbá Fọláṣadé, bàbá Ṣèyí Odúmẹ́gò Ojukwu, allegedly, supposedly, probably, bàbá Abibat, bàbá Zainab, bàbá Ọláyínká, the so-called president of Nigeria, the rudderless, stupendous president of Nigeria, ó ní kí France máa wá collect tax fún òun ní Nàìjíríà. Ó mìíní pé àní tax collector team mọ́, àní financial expert, àní any taxation guru. Some few years ago, mo ní sister yín lọ́ọ̀kan, orí ẹ̀ pé bí orí alájọsọmọlú, òun ló ń gbà wọn collect tax bọ̀ tó ti ó ti fàyè sílẹ̀. Bàbá Tinubu ò wá rí, kò rí èèyàn kankan lẹ́kìtì, kò rí PhD kankan lóńdó tó ṣe tax as a tax expert, kò rí èèyàn ní Lagos State tó máa mú, kò rí èèyàn ní Akwa Ibom, kò rí èèyàn ní Anambra. France, ọ̀dọ̀ Emmanuel Macron ní bàbá Tinubu ti lọ mẹ́yàn wá. Ó ní kí France máa wá collect tax yín. Ẹ̀yin ọmọ Nàìjíríà, níbo lẹ́wà? Taxation expert, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ́ mọ̀ nípa collection of tax lórílẹ̀‐èdè, bàbá Tinubu ó ti gbé yín France lẹ́nu o. You are healed, Subash, by the blood of Jesus. According to Isaiah 53 verse 5, by the stripes of Jesus you are healed, because he has suffered on that cross for you. Don't worry. Just keep calling on Christ. The blood of Jesus is powerful to heal you. He has healed me too. I told you I have cancer three times. I am healed by the power and the blood in the blood of in Jesus. I am healed. So you'll be healed too. Don't worry, Subash. You are healed. In Jesus' name, you are healed. Keep on calling on Jesus. His stripes will heal you. There is no disease in your body, but you are healed. It doesn't have to be sickness, physical sickness. It could be financial sickness. It could be any form of sickness, but you are healed. So ẹ̀yin ará mi, mò ń bọ̀rọ̀ bọ̀ ẹ lógún. Bàbá Tinubu ò rí èèyàn kankan ní the whole of Nigeria. France ní kó wá bá collect. Tí France bá wá collect 50 billion, France á kó 20 billion fún wa, á kó 30 billion pamọ́, torí kò sẹ́ni tó fẹ́ ṣe favour kankan. No service without fee o. Kò sẹ́ni tó máa ṣe é ní favour tí ò ní gbowó service fee o. Bàbá Tinubu oníkòmọkòtọ́, tó bá ní kẹ́ fọmọ yìí tọrọ, ẹ fi tọrọ. Ẹ ti bẹ́ṣù jẹ, ti bẹ́ṣù mọ́, ẹ ti bẹ́ṣù pa, ẹ ti bá pápá ń pẹ́, ẹ ti wọnú ṣáláńgá pẹ̀lú èṣù. Bàbá Tinubu, ẹ fẹ́ gbé tax collection lé Foreign country lọ́wọ́. Níbo náà ti ń ṣe yẹn? Ṣé bẹ́ẹ̀ ní ẹ ṣ' accounting, orí yín ò pé ni, àbó dín kọ́tà, àbí kò tiẹ̀ sí kankan bẹ̀ mọ́? Wọ́n ti kó iyẹ̀pẹ̀, sawdust sínú cerebrum yín. The tax of a nation, a sovereign nation, ìyẹn tó bá pè wá ní sovereign ni o, torí Bìtìkó náà wọ́n ní lọ́wọ́, wọ́n sì ń jẹ wá bí ẹni tó ń jẹran lẹ́nu. Fúlàní ń fi ọ̀bẹ jẹ yín lẹ́yìn. Ẹ tún wá fẹ́ gbé tax collection, ẹ fẹ́ gbélé France lọ́wọ́. Macron tí ò tó Ṣèyí ọmọ yín, ẹ ṣe kúkú gbélé Ṣèyí lọ́wọ́. Tó bá ti ń pa sápò tiẹ̀, ẹjọ́ máa máa pín. Macron lẹ́gbẹ́ tax collection lé lọ́wọ́. Mo ti lọ lórí burúkú ni yín sẹ̀. Ẹ̀yin ẹ̀mẹ̀wá bàbá Tinubu o, Secretary of State Fẹ́mi Gbàjàbíàmílà, ṣe bí lọ́ọ̀yà nìyẹn o, ṣe taxation ni? You must have done taxation in law school. Ìyẹn pé o máa aláwù bàbá ẹ elétè bí ètè pọ̀nmọ́, ètè ẹ̀ kàn tóbi ni, kò lè sọ̀rọ̀, kò sóhùn lẹ́nu ẹ mọ́. Bàbá ẹ máa gbé tax collection of Nigeria, ó máa gbé lé France, Emmanuel Macron lọ́wọ́. Ayé yìí ti polúṣo. Olórí burúkú ni wọ́n. Sister Grace, ó máa gbé collection. Tí a bá wá pa 20 billion, France á fún wa ní 2 billion, á kó 18 billion dání. Ṣẹ́ni pé olórí burúkú làwọn tó rule wa? Ṣẹ́ni pé wọn ò ro tiwa mọ́ tiwọn? As long as ayé tí wọ́n bá ti ń lọ, kò dẹ̀ ní lọ. Olúwa máa dí wọn lọ́wọ́ ni. Olúwa máa gbé òkúta, ó máa fi dé wọn lọ́nà. Ó máa fi ògiri Jẹ́ríkò, ó máa fi há wọn. Tọ́ bá láwọn ò ní jẹ́ ká gbádùn, ká nísinmi, ká jẹun, ká yó, àwọn gan á jẹun, wọn á bì dànù. Tell them for me o. Bàbá Tinubu, bàbá aláìmọ̀kan, bàbá oníkòmọkòtọ́, àjẹlójú onílé, jẹ lójú àlejò. Ó fẹ́ jọba lé Yorùbá lórí, ó fẹ́ kiss ass Fúlàní, ó ń wá validation. President Tinubu is looking for validation wherever it is givable. He wants support of Emmanuel Macron of France. Olórí burúkú, wọn ti lọ sí Brazil. Bàbá Tinubu ti gba Caribbean island lọ, wọ́n ti lọ ralé. Ẹ ṣe, Sister Títí Lọlá. Bàbá Tinubu ń ṣọwọ́ wa mọ́kùmọ́kùn, torí pé ọmọ olòṣì tó bá délé ọlá, tó bá wọnú owó, yàmàyàmà, rádaràdà, rédèrèdè ló máa ṣe. Wọ́n máa tẹ̀lẹ̀ bùṣùbùṣù, wọ́n máa tẹ̀lẹ̀ bàṣàbàṣà, nítorí pé wọn ò fi owó àti ọlá, wọn ò fi tọ́ wọn, wọn ò ní mọ iyì ẹ̀, wọ́n máa nánàkúnà. Oliver Twist ní bàbá Tinubu o. Ìbò sí ará àdúgbò, ẹ gbóhùn sókè. Ẹ̀yin constitutional lawyers, níbo lẹ wà? Níbo lẹ wà? Mobọ́lájí Àlùkò, níbo ló wà? Bàbá Afẹ́ Babalọ́lá, níbo lẹ wà? Ẹ kàn gbé law degree dání, ẹ gbé SAN dání, self-aggrandized nuisance lẹ́ ń bá kiri. Fẹ́mi Fálànà àti wọ́n àtìyàwó ẹ̀, lọ́ọ̀yà màrẹ́ pera yìí. Bàbá Tinubu máa ń ṣe gbàsgbòs gbòsgbàs fún yín. Ẹ máa ṣe nǹkan kan, ẹ kàn máa ń pariwo ni. Bàbá Tinubu ti gbé tax collection lé France lọ́wọ́. Gbogbo yín wá ganu kalẹ̀ bíi Wàsíù Àyìndé. Ẹ ń wo bàbá Tinubu, ẹ ń wo bàbá Tinubu kó máa jó lọ, ẹ̀ ń wọ ẹ̀yìn ẹ̀, á pa yín tẹbítẹbí. Bàbá Tinubu ò give a crap. Mr. BAT, Bola Ahmed Tinubu is an unscrupulous element, a narcissistic individual, a totalitarian president, a dictator. Baba Tinubu is concerned about I, me, and myself. That is all. Kódà kó battalion military protector lè Ṣèyí lọ́rùn. Ṣéyà mìíràn pé Ọlọ́run ò lè mú Ṣèyí ni.
Ọlọ́run ló mú yan, kì í ṣẹ̀dá. Tẹ bá kó 60 million people tẹ fi defend èèyàn kan, tọ́lọ́run bá máa mú gẹ́rẹ́ ló máa mú. So bàbá Tinubu, ẹ̀ ń waste owó wa, ẹ̀ ń waste àwọn military men tí wọ́n máa lọ jà ní Sambisa, ẹ̀ ń kó tẹ́lẹ̀ wọn yín. Kí lẹ lọ ṣe ní Benin Republic? Ẹ bá ní kí àwọn tó ń tẹ̀lé ọmọ yín kán lọ bẹ̀, kán lọ sójúde yín. Ẹ̀yin bàbá òṣì, bàbá òṣì nìyín, bàbá Tinubu, bàbá ìyà, amukumẹ́kọ̀ọ́, àgbà òṣì, àgbà ìyà nìyín. Aláàárọ̀ ti jẹ́ kó dáa fún yín o, bàbá Tinubu. Ẹ ti jẹ senate, ẹ ti jẹ senate, ẹ ti ṣe dígbà, ẹ ti ṣe governor, ẹ ti ṣe governor, ẹ ti wá di president, ẹ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. That is the highest ẹ fẹ́ di ọ̀ èlé dọ́lọ́run o, bàbá Tinubu, president of Nigeria. A mọ̀ pé dictator ni, a mọ̀ pé totalitarian ni, ṣùgbọ́n tó bá yẹ lẹ́yìn yẹn, bàbá Tinubu, kò sí ní tó ń gbẹ̀yìn ìdájọ́ RIP lọ. That is the next site tó lọ́ọ́ máa gbélé yín lọ́wọ́. Kẹ́ lọ rest in pieces, tó olóbùsàn ni yín. Ẹ fẹ́ run 240 million, á dẹ̀ ní kẹ́lẹ́ ká pín, ẹlẹ́ẹ̀fẹ́ ká pín, ẹ máa bá Fúlàní lọ ni. Bàbá Tinubu, pínpín ló máa yẹ yín o, ló máa fún yín ní glory o. Gún pínpín ló máa fún yín ní history tí àwọn ọmọ yín máa kà, tó máa súre fún yín. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá jẹ́ ká pín ní ìrọ̀wọ́ ọ̀rọ̀sẹ̀, èpè ló máa fi sìn ín lọ sí ibodè. Wọ́n á fi èpè ṣe rí bí gbogbo èèyàn ṣe ń ké fún ọmọ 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 Awólọ́wọ̀, kò sẹ́ni tó máa ké fún yín. Gbogbo ayé jáde, wọ́n ròyìn Olúṣẹ́gun Ọmọ́túndé Awólọ́wọ̀ bó ṣe ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ìgbésẹ̀ bàbá bàbá ẹ̀ ló tẹ̀lé, torí kò ráyè enjoy bàbá ẹ̀. Bó tó mọ bàbá bàbá ẹ̀, ọmọ yẹn ọmọ ọkọ ni. Bàbá Tinubu, ọmọ àlè ní, àmọ́ bàbá ńlá bàbá tó bí yín, ẹ gbé bàbá yín jáde. Ẹ̀yin kan ti di bàbá, ẹ ti di grandfather, but tí mo lẹ ti ṣàn wá. Ṣé Adamawa ló ti rape ìyá yín ni tán fi bí yín, tá a fi rí àwọn tó bí yín? Ọmọ àlè ni yín. Ìyá àbíbàtì tó adopt yín, ìyá olórí burúkú, nítorí pé kí ni gbogbo ohun tí àbíamọ ò gbọdọ̀ gbé lọ́mọ lọ́wọ́ náà gbé yín lé yín lọ́wọ́. Ikú àtòṣe àtòṣì náà gbé lé yín lọ́wọ́. Ṣùgbọ́n ẹ̀jẹ̀ bàbá láyà bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, àfi tí Ọlọ́run ò bá sí ń sọ́mọ̀ mọ́. Mo dẹ̀ mọ̀ pé ó wà ń bẹ̀, mo mọ̀ pé ó wà ń bẹ̀, ó ń bá mi sọ̀rọ̀. Bàbá Tinubu, ẹ jẹ́ porogodo nínú ìyà. Ẹ̀yin ará mi ò ṣe ti rí ní tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ tún jẹ́ kí n já yín sí o, ẹ jẹ́ kí n já yín sí, ẹ̀yin ọmọ ọ̀yá mi o. Ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo. Ẹ jẹ́ kí n rán yín létí nǹkan tí mo ní mo ṣe sí Sọlámídé. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ ṣé, ẹ bá mi pín. Ní last week, we sent 450 letters through a group that I belong to. That group is called Yoruba Global 1000. Kì í ṣe 2,000 o, 1,000. I was send the letter to 400 places. These places include the United Nations. I send it sí Russia. I send it sí Canada. I send it sí African Union, tí Mahmood Ali Yusuf, ọmọ Djibouti, tó jẹ́ chairperson ní wa ní African Union. A send ẹ̀ sí ECOWAS o, ECOWAS ọ̀lẹ́ tó ganu kalẹ̀, tó ń wo Nàìjíríà tí genocide ń lọ, tó hàn lè ṣe nǹkan kan. Ṣùgbọ́n tí bàbá Tinubu bá ní kán nìṣó ní Benin Republic, kán lọ dàrú onírúurú, wọ́n á lọ, wọ́n á lọ. Patrice Talon, igbákejì bàbá Tinubu ni, olè ni wọ́n.
Wọn ò tún lù ú ṣe ní Benin o. Àwọn ọmọ Benin dẹ̀ ní àwọn prefer kí military take over. Bí tí military bá take over, orí àwọn èèyàn á pé. Bàbá Tinubu, without the consent of the legislature, without the say so of the Senate, Bàbá Tinubu send, ó send plane lọ o, ó lọ foil coup wọn. Bàbá Tinubu rí ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń pa wá, genocide ń lọ lórí ilẹ̀ wa. Bàbá Tinubu ò send plane lọ síbi kankan because òun ló kó wọn wá. Bàbá Tinubu ló kó Boko Haram wá. Tẹ bá fẹ́ kẹ́ gbọ́, tẹ bá fẹ́ kẹ́ má gbà, nítorí náà ló ṣe ń san ransom. Bàbá Tinubu ṣẹ̀ṣẹ̀ san ransom about 2 weeks ago ní four point something billion. Wọ́n béèrè 3.8. Bàbá Tinubu tún fún wọn léèní sí i, ó fún wọn ní jára pé mo bẹ̀ yín ní ẹ káwọ́ yín bọ̀ṣọ. Ṣùgbọ́n Fúlàní ò stop killing o. Fúlàní sì ń pa wá o, Fúlàní sì ń pa wá o. Ṣé o, brother Lalus, welcome, welcome, my brother. Sísọ Ọlámídé, ẹ bá mi pín sẹ́ẹ̀. Ihun tí mò ń sọ fún yín ni pé bàbá Tinubu ò wo ẹ̀tẹ̀ tó wà ní Nàìjíríà. Ẹ̀tẹ̀, ẹ̀tẹ̀, kò sómi, ẹ̀tẹ̀, kò síná, ẹ̀tẹ̀, kò sí good roads, kò sí school fáwọn ọmọ wa, kò síṣẹ́ fáwọn graduates, kò wá sí sinmi. We have no peace, we have no safety, we have no security. Fulanis are killing, Boko Haram are massacring. There is genocide in Nigeria. Yet our so-called president of the Republic of this United Nigeria, disenfranchised Nigeria, our president cannot do anything about it. So the killings keep going on. Genocide is on in Nigeria. They are not killing only the Christians, oh. They are killing everybody that is killable. Anybody they can find in their house, on the streets, in their shop, in their offices, in their hospitals. The Boko Haram, the ISWAP, the Lakurawas are killing them. They are killing them. And Baba Tinubu is paying ransom. Baba Tinubu is paying ransom. Oh, Nigeria is not only wicked. Our so-called leaders, they are not leaders, they are rulers. They are dictators, yo. They are dictators. They are totalitarians. They are evil. They are wicked. They are senseless and they have no mission. They are not visionary rulers or leaders. Ẹ bá mi pín, ẹ bá mi pín. Brother Waris, welcome. Thank you for showing up all the time. Wọ́n ti gbé wa lé Fúlàní lọ́wọ́. Wọ́n wá ń ṣe bí amukú mẹ́kọ. Ẹ bá mi sọ fún àwọn ọmọ Yorùbá kan dìde, kan gbóhùn sókè. Ẹ wá jẹ́ kí n sọ ohun tó tún fẹ́ ṣẹlẹ̀ fún yín o. Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, súnmọ́ mi. Wọ́n láwọn Fúlàní, wọ́n ń fún ẹ̀yin Yorùbá ní conditionalities. Wọ́n sọ̀rọ̀ wọn di IMF. Fúlàní ní àwọn á jẹ́ kí Ìgbò lọ. Ṣé ń gbọ́? Torí pé wọ́n mọ̀ pé Ìgbò á bá wọn fa sùrùtù. Wọ́n ní ṣùgbọ́n tí Yorùbá bá fẹ́ lọ, ẹ gbọ́ mi dáadáa, kẹ́ listen, kẹ́ lè bá mi mú fún àwọn amukú mẹ́kọ̀ọ́ tó pọ̀rọ̀ wọn ní leaders wa, kẹ́ mú fún àwọn aṣiwèrè, àwọn Mickey Mouse, àwọn èkúté tó pera wọn ní leader. Wọ́n ní àwọn Fúlàní ní táwọn bá máa jẹ́ kí Yorùbá lọ, àwọn máa yọ Yorùbá tó wà ní Lagos State. Àwọn ò ní gbà kí Lagos State kó become part of Odùduwà. Ìyẹn ní. Then our equatorial waters tó jẹ́ pé ohun tó wà ń bẹ̀ ó lé ní 50 trillion, 50 trillion. Wọ́n láwọn láti máa operate níbẹ̀. Ìyẹn tó bá máa lọ o. In other words, àwọn ọmọ Fúlàní ń sọ fún yín pé slave àwọn ní ẹ̀yin Yorùbá jẹ́. Ó ní ẹrú lẹ jẹ́ káwọn tó jẹ́ kẹ́ lọ. Ẹ gbé Lagos State sílẹ̀.
Àwọn máa ṣe ohun tó wọn àwọn ń bẹ̀. Kì í ṣe Fúlàní ló ń sọ̀rọ̀. Bàbá Tinubu òun gan fẹ́ kọ́nà Lagos State fún ara ẹ̀ ló ṣe máa gbà kí Fúlàní kó di Lagos State mú. Ṣé pọ́n rí bàbá ńlá bàbá ńlá bàbá ńlá Uthman Dan Fodio ló ní Lagos State náà? Ṣé emir là ń jẹ ní Lagos State ní àbí ọba? Ṣá nípìn? Ṣé Fúlàní nípìn nínú ìgbésí ayé àwọn ọmọ Odùduwà ni? Ó wá ń sọ fẹ́yìn ọmọ Yorùbá, tẹ́ ẹ bá jẹ́ ọmọ Yorùbá ògidì, ẹ máa pariwo fún United Nations pé wọn bí yàláyà Fúlàní, wọn bí pọ̀nrí babalá Fúlàní re kó ní kí Lagos State kó má wà part of Yorùbá Odùduwà nation. Wọ́n ń sọ fún yín yí pé àwọn làwọn nẹyẹn. Tẹ́ bá máa wá lọ, táwọn bá máa jẹ́ kẹ́ lọ àsìfù pé ẹrú wọn lẹ jẹ́ ọlẹ́ ní lọ pẹ̀lú Lagos State. In other words, àwọn làwọn máa máa ṣe tó wọn àwọn ní Lagos State yẹn, kò kí ń ṣe ti Yorùbá nation mọ́. Àwọn á dẹ̀ gba equatorial water yín, àwọn máa máa operate ńbẹ̀. Táwọn bá wá operate níbẹ̀, àwọn á jẹ́ kẹ́ lọ. Ẹ̀yin ọmọ ìyá mi o, ẹ̀yin ọmọ ògidì Yorùbá o, ẹ wò wọ̀ sí ìwọ̀sí, insult upon injury, they getting slap on your faces tí Fúlàní ń fún yín. Ó fẹ́ gba Lagos State lọ́wọ́ yín, ó fẹ́ gba water sí yín lọ́wọ́ yín kó tó fi yín lọ́rùn sílẹ̀. Ṣe ni pé ayé wọn ti polúṣo, ẹ̀yin ti ya mùmú. Tá a bá kí n ṣe mùmú, ẹ dìde kẹ́ sọ̀rọ̀, ẹ dìde kẹ́ gbóhùn sókè, ẹ pé United Nations. Yorùbá Global 1000 àti kọ lẹ́tà sí United Nations lórí nǹkan tó sọ yìí. Wọ́n máa gba lẹ́tà wa lọ́la from Yorùbá Global 1000 yìí pé wọn ò bí yaláya, wọn ò bí pọ̀nrí bàbá ńlá Fúlàní re kó máa dictate fún wa. A dictate fún wọn. Ṣàrí àwọn wọn máa nìkan lọ ní tán bá para wọn tán, ìgbà yìí tó bá kù kán jọ máa manage ara wọn. Ṣùgbọ́n kó sọ pé Yorùbá nation, Yorùbá nation kò ní ní Lagos State nínú ẹ̀, mo ní kó sọ pé kò ní, bastard ni wọ́n. Ẹ bá mi sọ fún wọn pé Ọmọ́wùnmí, Ọmọ́wùnmí Àmọ̀kẹ́, Ọmọ́wùnmí Àmọ̀kẹ́ sọ fún wọn pé irọ́ lọ́pàá o. Àwọn ọmọ Odùduwà la ní Lagos, Yorùbá ló ní Lagos. Wọn ò lè dictate fún wa, wọn ò lè dictate fún wa pé
459.
Wọn ò lè dictate fún wa o ipe a lè lọ, àwa la nílùú wa. Tọ́ba láàní lọ, irọ́ lọ́pàá o. A fẹ́ jà, ṣùgbọ́n ó máa di ìjàkadì, ó máa di ìjàkadì. A lè fi Yorùbá nation nílẹ̀ fẹ́ anybody, a lè fi Lagos State lẹ̀ sẹ́nu ayẹ́nà. Irọ́ lọ́pàá o. Lagos State is part of Oduduwa nation. Yorùbá ló ní Lagos State o. Ẹ bá mi sọ fún gbogbo àwọn ajẹgúdújẹrá àtàwọn ọmọ yán mẹ́rẹ̀ẹ́nà àti bíbí òní yí pé tàbá ní kán gbé bẹ̀ wọn, àwọn kọ́ lọ ní o. Wọ́n lọ sílẹ̀ baba ńlá baba ńlá baba ńlá baba wọn, kán máa lọ dá gan múso. Kò sẹ́ni tó lè gba Lagos State lọ́wọ́ àwọn ọmọ Odùduwà. Ẹ bá mi sọ fún wọn, Mr. Warisi, ẹ bá mi jẹ́ kó yé wọn yí pé Lagos State ìpínlẹ̀ iṣẹ́ Odùduwà nation ni, kò sí baba ńlá ẹni tó lè gbà lọ́wọ́ wa. Fúlàní wa ń sọ fún yín pé àwọn ajẹ́ káwọn ọmọ Yíbò lọ torí wọ́n mọ̀ pé oníjàgídíjàgan ni wọ́n. Wọ́n níbẹ̀ tẹ́ ní Yorùbá, wọ́n kà wá kún mùmú, wọ́n kà wá kún asíndẹ́mádé, wọ́n kà wá kún go on sọ̀hún, báwọn máa fún wa ní conditions ní Before káwọn tó lọ, ṣe ajẹ́rú wọn ni? Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ṣẹ́rú Fúlàní nìyẹn ni tí Fúlàní ń fún yín ní condition bẹ́ẹ̀ ṣe máa move, bẹ́ẹ̀ ṣe máa live? Tẹ́ ẹ̀ bá kí n ṣọmọ àlè, ẹ gbóhùn sókè, ẹ sọ̀rọ̀ sókè. Bàbá Afẹ́ Babalọ́lá o, Bàbá Afẹ́ Babalọ́lá of Èkìtì, SAN nìyí o. Wọ́n ní senior advocate. Tó bá jẹ́ advocate ní tẹ́ẹ̀dẹ̀jọ́ ọmọ Yorùbá, tẹ́jọ́ ọmọ Èkìtì tán lẹ́yìn kan Èkìtì kan, ṣẹ́gbọ́n tí Fúlàní wí. Lóòótọ́, mo ti mọ̀ pé ń bribe àwọn lawyers, doctor, àwọn judges wọn o, ṣùgbọ́n eléyìí wọ́n ń tutọ́ sí yín lójú. Wọ́n lẹ́ẹ̀ ní gba Lagos State as part of Odùduwà Nation. Ṣé ẹ máa sọ̀rọ̀ abẹ́ máa papín jẹ? Ẹ máa dákẹ́ bí omi àmù, ẹ máa sùn lọ bí ọbẹ̀ nù ṣàsùn. Àbẹ́kúté ilé nìyín, èkúté ilé nìyín lọ́dọ̀ Fúlàní, ṣùgbọ́n tó bá jọ́dọ̀ yín, tẹ́ bá fẹ́ mú Délé Fárótìmí, kò pẹ́ yín o, kò pẹ́ yín o. Ẹ mú Délé Fárótìmí, ẹ má wọn tó ṣe é mú, ẹ tì wọ́n mọ́lé. Wọn ò bí pọ̀n rí yín re, wọn ò bí pọ̀n rí yín re. Kẹ́ rí gún mímí. Ṣe ti mú gún mi? Ṣe ti mú Màtàwálè? Ṣe ti accuse Nuhu Ribadu, Boko Haram patron? Ṣe ti mú Isa Pantami, the brother of Boko Haram and ISWAP? Ṣe ti mú number two in command, ìgbàmúgbẹ́lẹ́gbẹ́ bàbá Tinubu? Òun náà ló kó brother Boko Haram, ISWAP, Lakurawasi, Musibau, the Jelili, the Yusuf, the Ali, the Mahmood. Wọ́n kó wá sórí ilẹ̀ yín, kò sí ní tẹ́ fẹ́ ṣe. Ẹ wá lẹ jẹ́ SAN lawyer, lawyer emeritus. Ojú gbà mí tì fún gbogbo yín. Gbogbo yín kan ṣòṣì bí ẹran aṣẹ́wó, ẹ̀ ń dójú síra yín. Àwọn àtúbọ̀tún yín, tán bá ka iṣu nǹkan tẹ́ ṣe, wọ́n máa ṣépè fún yín, wọ́n máa ṣépè fún yín pé ẹ lọ ta wọn, àwọn ẹ̀yin lẹ sọ wọ́n di rádaràda, rédèrèdè, játijàti, yánnayànna. Ẹ̀yin lẹ tà wọ́n fún Fúlàní. Bàbá Afẹ́ Babalọ́lá, ẹwà náà àwọn tó tà wá fún Fúlàní. Ṣé bẹ́ẹ̀ lẹ ń bribe judges márùn-ún pẹ̀lú $1.12 million, torí pé ẹ fẹ́ kán bá yín yí governor sí client yín? Amukumẹ́kọ̀ọ́ àgbàlagbà nìyí. Ọjọ́ ń rebi àná, tẹ́ bá ló máa pẹ́, ó lè yá. Bàbá Ayọ̀ Adébánjọ ti lọ, ó ti lọ, tẹpẹtẹpẹ náà fi lọ. Kò sẹ́ni tó gbàdúrà fún wọn. Tẹ́yìn kò bá ṣọ́ra ṣe, ẹkún àti òṣè la máa fi sìn yín dé bodè. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹkún, òṣè, èpè la máa gbé yín ṣẹ́ nínú sàárè. Ẹ tó bí mi lọ́mọ o, bọ̀tẹ́ bá ní bàbá, bàbá lẹ jẹ́ fún wa. Bàbá kí bàbá ní yín. Bàbá ta béèrè búrẹ́dì lọ́wọ́ yín tí ẹ̀ ń fi òkò tẹ́ fi ń fọ́ wa lórí. Ẹ̀yin bàbá ta ní kẹ́ fún wa lẹ́ja jẹ, bí ò tiẹ̀ ní yó wa, ẹ sì fún wa jẹ náà. Ejò lẹ fi ń ṣán wa, àtẹ̀yìn àti bàbá Tinubu kó boro reptilian snake, òun lẹ fi ń ṣán wa. Ọ̀tọ̀ Ọlọ́run kápá yín, àtúbọ̀tán yín ò lè sunwọ̀n. Táàárọ̀ àtọ̀sán yín bá da fún yín, alálẹ̀ máa yí dànù ni. Ẹ lọ wo ohun tó ṣẹlẹ̀ sí King Saul. Bàbá Afẹ́ Babalọ́lá, tẹ́ ẹ̀ bá kí n ṣe mùsùlùmí, ẹgbẹ́ Bíbélì yín, ẹ lọ kà nípa King Saul, ọmọ Kíṣì, ọmọ ọ̀ràn Benjamin tó jáde lára Jacob. Kẹwo bí Ọlọ́run ṣe polúṣọ ayé ẹ̀ àti ìgbésí ayé ẹ̀ àti ìrandínà ẹ̀. Tẹ́ ẹ̀ bá fọ́ kí Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀ fún yín, gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá, tí ẹ̀ bá fẹ́ kí Ọlọ́run kó polúṣọ ayé yín bó ṣe polúṣọ ayé King Saul of Israel, ẹ do the right thing o. Do your due diligence. Do the right thing before God, the Almighty God, who sees the heart and the reins.
Tó rí yín, tó mọ̀ yín, òun ló mọ yín síkùn àwọn òbí yín, àwọn ìyá yín. Tẹ́ bá wá do wrong by us, tẹ́ ń fìyà jẹ àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Odùduwà, alẹ́ yín ò ní sunwọ̀n o. Alẹ́ yín kò ní sunwọ̀n, kì í ṣèpè. Inú Bíbélì ni mo ti kà. Ọlọ́run ní ojoojúmọ́ lòun bínú sí ẹ̀yin aṣebi. And the habitation of the wicked, of the unrighteous, of the ungodly, it shall become desolate. Mr. Lucky, ẹ bá mi pín. Help me share this. Let them know there is a God that answers prayer, and it's called the Almighty God. He sees the wickedness of these Yoruba leaders and every other wicked leaders in Nigeria. They are narcissistic in nature. They are totalitarians. They are genocidal elements. And they are dictators. They are rulers. They are despots. They do not care about us all. They care only for themselves and their family. But that is a lie from the pit of hell. If you say you care about only your children, you don't know what God is going to do to them. Yes, Wakili, the fugitive, thank you, Mr. Waris, is going up and down like no man's business, like chicken pox and smallpox. Meanwhile, Nnamdi Kanu, who is fighting for his people, Sunday Igboho, they have locked up his finances, his bank accounts, and they know that he has children and two wives. How is he supposed to support his family? Baba Tinubu was not the one that arrested Sunday Igboho or Nnamdi Kanu, but President Tinubu refused to release him. Meanwhile, this same Sunday Igboho is saying that this Fulani, they are terrorists. He wants to support his people. Baba Tinubu is a Yoruba man, no, but I don't know whether Fulani is his father. We understand that his mother was from Iragbiji in Osun State. But believe you me, I don't mean it as a malice. I would like to see Tinubu's father's picture. I would like to see his father's face, oh. I have seen ex-President Olusegun Obasanjo's father's face. They look alike. Monkey looking faces, ugly faces, and wicked from what I heard. Ex-President Obasanjo's father was a wicked man. Wicked. And Obasanjo is one of the most wicked entity that Nigeria will ever have. Wicked to the marrow. Followed by President T-Pain. President T-Pain, you are also a wicked man. You call yourself a father. You are an evil father. Yes, I know you have children. You have grandchildren. But what did you do with them? You are spoiling your own children and grandchildren at the expense of the whole country. When your son Seyi, your son Seyi, allegedly, Seyi Odumegwu Ojukwu, from what we heard, they said your son, Seyi Tinubu, has the visage, the facial resemblance to Odugu Odumegwu Ojukwu. Go and do your DNA, Baba Tinubu. I know you are strategic. If you are wise, you go and conduct a DNA so that everything that you think you have will not go to the Biafrans. So that is what they will use to develop their country by the grace of God. Torí olórí burúkú ni yín. Ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀.
Bàbá Tinubu ti tà wá o, ó ti gbàbọ̀dè fún ẹ̀yin ọmọ Yorùbá. Ó fẹ́ gbé Lagos State lẹ̀ fún Fúlàní. Tá bá máa lọ ṣe ni pé lórí burúkú nìyẹn. Ṣó lè fọmọ ẹ̀ tọrọ? Ó fẹ́ fi state, a state consisting of 17 million people, ó fẹ́ gbé wọn lé Fúlàní lọ́wọ́ torí pé òun náà fẹ́ rule pẹ̀lú Fúlàní. Olórí burúkú ni bàbá Tinubu o. Ọmọ àlè tó ń fọwọ́ òsì júwe ilé bàbá ńlá bàbá ẹ̀ ní bàbá Tinubu o. It's not a man with wisdom. Yes, there is a lot of problem, my sister. You got it right. Because they put a square peg in a round hole. We are not the same. I do not hate anybody, my sister. But Igbo and Fulani are not the same. Yoruba and Hausa, we are not the same. Akwa Ibom are wonderful people, but they are not the same with the Yorubas. Why then are we being forced to coexist? Is the French people, are they cohabiting with the German people? No. As close as America, the proximity of America and Canada, is America forcing itself with Canada? No. Canada is a sovereign country. United States of America has 50 states of its own. They didn't say they're going to force Canada to live with them. Germany did not force France. Australia did not force United Kingdom. Why will anybody force us to live together when there is no homogeneity? We don't have the same language. We do not have the same culture. We don't even have the same thinking capacity. We don't have the same moral ethos, not the same moral compass, no psychological or political ideology. We are different. Fulani wants Sharia so that when a small child sees a piece of meat, they can cut off his hand. In Yoruba land, we chastise that child. We will tell that child that what he has done is wrong and ask him to promise that he will never do it again. But Fulani will cut the hand of the child, just like they do in Saudi Arabia. You steal something, they cut your hand. You steal again, they cut the second one. Turning people into what? Disabled people. Irun tí Fúlàní fẹ́ gbé dání nìyẹn o. Wọ́n fẹ́ Sharia. Yoruba Global 1000 has gone to United Nations and said, give them their Sharia. We have written a compendium of information letter to United Nations, to NATO, to African Union, and said, this is how we can resettle the Fulani with the Sharia. Let them go with the Sharia. As long as we do not imbibe that useless law, let them have it. They are used to killing. They are used to spilling blood. They are used to drinking blood. So leave them. Nigeria is in West Africa, oh, like Sierra Leone, like Ghana, like Cameroon. But Nigeria is not a country. It's a conglomerate of countries forcefully joined together by what the useless, greedy Oliver Twist Britain called amalgamation. This amalgamation has expired over 100 years. And it expired 11 years ago. The English are greedy. They didn't do it because they love you. They did it because of your resources. And they are still drinking and eating our resources. Without us, Britain will have collapsed. You will not have heard of Britain anymore. Because almost 60% of what they use in Britain To maintain themselves. Almost 60%, it comes from Nigeria. And they know that we, the Yorubas and the Southeast, have all this: the oil, the resources, the bitumen, all the natural things that we are blessed with. Britain want to sit on our neck. That's why they don't want us to go. They don't want us to go. And that's why they're not saying anything to the genocide. They want the Fulani to keep killing us so that we'll be afraid. But we are not afraid. Sister Gladys, we are not afraid. Biafra will go because NATO have said that he has had the Biafrans. That is why I'm telling you, Yorubas, raise your voice so that United Nations, so that North Atlantic will hear your voice. Let me tell you, we are going. We have written to 450 nations, institutions, NGOs, including United Nations and NATO. And we are going. My people, we are going. Whether the devil, the grandfather of the grandfather of the Fulani, whether they like it or not, we are going. My people, start shouting that they are going to deliver Nigeria into seven countries. The Igbos, Biafrans, the Oduduwas, the Akwa Ibom, the Benue, the Plateau, the Hausa, and maybe the Bendel, the Benin people. They will have a nation if they didn't join the Yoruba. So don't be worried, Mrs. Gladys. Sister Gladys, we are going. It is good to let God direct us because it's a light in our pathway. Yes, my sister, I'm not the only one. It will be wrong for me to say that I'm the only one. There are very few of us that are determined and we are convinced. Don't worry. One with God. One with God is a majority. God will do what He only can do. What we are doing is just the tip of the iceberg. But the whole depends on God. Everything that we are doing, God has seen it. And He's going to bless our little effort. It's just an effort. I'm just one person, like you have said. But there are still several other people like me who believed and trusted God that we go. Just like some people trusted. You have forgotten that it was Joshua and Caleb that said that the children of Israel can go into Jericho. And God assisted them. So we may be 10, we may be 20, but I tell you what, God is behind us. So don't worry. Don't let us be worried about as few people. 100% of people will not liberate a country because some people will say we don't want to go. And right now, some authentic bastards among our Yoruba, they do not want to go because they are eating food of affliction and they are drinking water of sorrow. They don't want to go. That's why they don't want to go. Bribery and corruption has depicted their character. They don't want to go because they're getting away with blue murder. They don't want to go because they are enjoying what 60 million Yoruba should be enjoying. They don't want to go because when they commit their crime, they know that the rubber stamp judiciary will let them walk away. Yahaya Bello is walking away after allegedly stolen 100 billion. They haven't done anything to him. But Nnamdi Kanu, fighting for freedom for his people, has been sentenced to life imprisonment. That is why I'm telling you, Nigeria has no rule of law. There is no equity. There is no justice.
There is no fairness in that contraption we call Nigeria. The law favors the rich, the mighty, the titled, the powerful, our killers. But there is no justice for the common man. There is no justice for the poor man in Nigeria. There is no justice for the beleaguered in Nigeria. There is no justice for the poor and the needy and the widow and the orphans. The only one, the ones that get justice in Nigeria are the children of Tinubu, children of Afe Babalola, Ibrahim Jimoh, Ooni of Ife, Alaafin. They can get justice because they have position, they have money. But the common man, the common man who expects justice from the last button of equity, that is the judiciary. The judiciary criminalized them. A boy has stolen, allegedly stolen a chicken, a fowl, one small chicken. They could have given him 12 lashes of the cane. They threw him in jail for 14 years. 14 years. And Matawalle is dilly-dallying with Boko Haram. Isa Pantami is frolicking with Boko Haram, ISWAP. Nuhu Ribadu, the National Security Advisor, is informant, patron of Boko Haram. And as a matter of fact, allegedly, Baba Tinubu is using him to go and do his evil biddings. And you say we have a country. Nigeria, my foot. Our number two person, Kashim Shettima, is a patron, oh. The world knows him, oh, as a patron of Boko Haram, ISWAP, Lakurawa, Musibau, and yet nobody is saying anything. Genocide is living in Nigeria. It's alive in Nigeria. About 2 days ago, you all know this man called VDM. I don't even know his name. He went to Adamawa State. Adamawa State. They said eight people were kidnapped, three were killed, and he went on fact finding. He didn't have a gun, no. He didn't go there to kill anybody. Oh. He went on fact finding like an investigative journalist. Instead of the government, even though that's not the guy's job, but you have seen how many people he has left. He has built boreholes. He has built schools. One single man, with the help of people that are donating. He went on a fact finding in Adamawa. They said the military was looking for him. What are they looking for him for? To pummel him, probably to hurt him or to kill him. That is Nigeria that we live. That is Nigeria you and I are calling a country where Boko Haram are doing whatever they want and giving conditionalities to the government of the whole nation. Nigeria is not a country, oh. It's a kangaroo governed by beasts. Beasts of no gender. Violent beasts are the ones ruling us in Nigeria. Before I go, help me tell Ooni of Ife, the oracle of the Yoruba nation, to sit down and speak to his ancestor fathers. Because the so-called 10th anniversary Coronation has not brought anybody anything. Allegedly, the Ooni of Ife was said to be killing people in Ile-Ife through Jimoh Ologudu, a non-Ife guy whom he has given or coronated. So tell him to sit down. Sit down and talk to his godfather. President T-Pain is his godfather. And they know what they are doing together. Ẹ bá mi sọ fún wọn pé gbogbo iṣẹ́ burúkú tí bàbá Tinubu rán, gbogbo iṣẹ́ ibi tó rán, kó máa pa wá, kó máa gbalẹ̀ onílẹ̀, kó tọwọ́ ọmọ bá ṣọ. Otherwise, á pe àwọn onílẹ̀ sí wọn. Àwọn onílẹ̀ kì í ṣe the owner of the physical land o. We will call our ancestral fathers to take Oni out of the way. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe gbọ́n tí mo wí? À á pe àwọn alálẹ̀ sí Ọ̀ọ̀nì. Ọ̀ọ̀ni pẹ́ lórí oyè yẹn tí ò bá fi wá lọ́rùn lẹ̀ tó ń ṣe mọ́kùmọ́kùn. Iṣẹ́ ikú, iṣẹ́ olè tí bàbá Tinubu rán òun àti Adémọ́lá Ẹlẹ́gùṣì, ọmọ ọ̀dọ́ bàbá Tinubu, wọn ni wọ́n o. Ass kissers, ass lickers, wọ́n jọ ń gbé nǹkan, wọ́n jọ ń gbé nǹkan ta ni o. Wọ́n mọ tó ń tà tó ń fi lówó lọ́wọ́. Tó bá wá tà tó tún wá láwàlà, àwọn fẹ́ fi ṣètùtù. Ẹ bá mi sọ fún wọn pé wọn ò ní pẹ́ lórí oyè tí baba ńlá baba wọn gbélé fún wọn. Màá pe Olúbùṣe Síjú Adé the second kó bá wa gbá wọn lọ. Àwọn bàbá wọn Adéyẹmí Adésọjí kán bá wa fà wọ́n lọ lórí àpèrè, àti gbogbo àwọn ọba tó ń ta àwọn ọmọ Yorùbá, báwọn bàbá ńlá bàbá wọn kán wá fà wọ́n lọ, kán wá fà wọ́n lọ o, toró lórí burúkú ni wọ́n. Wọ́n ń pa àwọn ọmọ wọn o. Kán tó wá sọ wá di lórí burúkú kalẹ̀, ẹnì kan wá fà wọ́n lọ o. Lẹ́nìí nínú ṣọ́ọ̀ṣì, ṣáà pé mo sì dé fìlà ṣọ́ọ̀ṣì, Ọlọ́run tún sọ nǹkan kan tó tún jọ mí lójú. Ó wà lórí Àìsáyà orí 2 ẹsẹ̀ 12 títí dé ẹsẹ̀ 18. Ẹ bá mi sọ fún wọn o pé mi kọ́ ni mo kọ́ o. Ọlọ́run ní gbogbo èmi ní dúkìá, èmi ní oil well, èmi ní mansion tẹ kọ́ sí Dubai, èyí tẹ kọ́ sí Potomac America, èyí tẹ kọ́ sí London, Liverpool. Olúwa ní ọjọ́ náà ń bọ̀ ó, lásìkò tí ń dé, gbogbo ẹ̀ lòun máa dàwó o. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ bá mi sọ fáwọn bàbá tó ní wá lára pé Ọlọ́run sọ lórí ìwé Isaiah. God said in Isaiah chapter 2 verses 12 to 18 that all the material wealth, all the accumulation, all the stolen goods belonging to the people that these few people have amassed, God said the day is coming, and the day is very near, when it's going to rubbish. It's going to rubbish everything they have taken, stolen, amassed, accumulated, and they're still accumulating. God said he's about to rubbish it. He's about to rubbish it to the dustbin. Ẹ bá mi sọ fún wọn pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Wọ́n máa rí jàǹgbàdì Ọlọ́run mi. Gbogbo àwọn tó ń ní ọmọ Yorùbá lára, tó ń filé ayé tó fẹ́ fi sú wa, tó ń gba nǹkan ní wa, tó ń kọ̀ tó láwọn ò ní kọ́ hospital. Nítorí náà lèmi ọmọ mi àmọ̀ kí ó ṣe lè wálé o. Mò ń lọ hospital pàṣẹpàṣẹ ni láti 25 years. I've been going in and out of hospital. If I'm in Nigeria, I will have been long dead. If I'm in Lagos with 15,000 naira as my pension, I will have been homeless. If I was still in Nigeria at 69 with three cases of cancer episode, with brain aneurysm, With diabetes, I will have been dead and forgotten.
Náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.